Bá sùn gbà kó jẹ́.
Ipa àrígbọ́n o, ó ti kú ó, wọ́n ti pa á.
Ó bá sọ pé ẹranko ní èmi gangan ẹkùn. Ẹ̀dẹ̀ mọ̀ pé ẹkùn ò níṣẹ́ méjì ju kó máa kú gbogbo ayé pa ẹranko jẹ lọ. Máa dì pẹ̀lú yín.
Tí o bá sọ̀rọ̀ nísìnyí, consider
Ọ̀rọ̀ wo ló fẹ́ sọ? Ọ̀rọ̀ wo ló fẹ́ sọ? Ọ̀rọ̀ wo ló wà lẹ́nu ẹ̀jẹ̀ tẹ́ yí ara ẹ̀ fẹ́ sọ?
Sọmọkẹ́ tí gbéraga bá ti pọ̀ jù, kò sí iye owó téèyàn lè ní, wọ́n máa béèrè sáìsì ẹ̀ ni.
Dàmọ́lá.
Kò ní pátá máa fi béèrè pé kí ni èjì ẹ̀.
Lexus yẹn lèmi fọ̀ tí mo tiẹ̀ ti nù dáadáa tó ti ń ṣá prapra lọ́wọ́ báyìí. Ó fi pé àti máa ń lo Venza yẹn jù lójú.
You keep quiet.
Sorry.
You must be very stupid. Ọ̀nà ta ló ń jẹun tá jẹ́ ń jù? I'm going to. Ta ló sọ̀rọ̀ last? You are a bastard. Tó bá ti wá ń béèrè pé ta lẹni tó fit in láti gba ọkọ èmi Fatima. Ṣẹ́rù wọ ẹni?
Ṣáṣá baby, ó tó ẹ mẹ́yẹn. Excuse me, you don't talk to me anyhow, okay?
Correction. Ní ilé ayé ẹ̀, ní ilé ayé ẹ̀, as in your low miserable life, till you breathe no more, má ever dín ẹ̀ fit pé fẹ́ máa bá mi dá àṣàkáṣà nínú ilé mi.
Ikán ló máa fọwọ́ mú, ó máa pẹ́ láyé ọjọ́ òní ríbi, ìkan ló máa fọwọ́ mú.
Kọ́ máa tẹ̀ ní ₦5 mo ò lè ra ẹ o. Kọ́ tà ẹ ní sísì mi ì lè fẹ́ ẹ.
Come back here, Damola, you going nowhere.
Ṣé nǹkan kan wà nílẹ̀ tó dá sílẹ̀ tó mú ẹsẹ̀ mi mọ́lẹ̀?
Tí gbogbo yín sọ fún mi sìn pé ok, ẹ̀yin mẹ́ta yìí, ẹ believe pé ọ̀gá ló pa ẹni tó kù yẹn.
Ta ló ṣe ha? Ṣé kò ṣe pé ìwọ wèrè? Are you mad?
Ṣé o mọ èjì mi ni?
Èjì ẹ̀ bastard. Mo ti máa sọ fún ẹ tó bá yẹ pé mo má lè jòbọ̀ ńkọ́, mo ti máa disgrace mi nìyẹn, you know entity.